Fún gbogbo ẹ̀yin tẹ́ ń ba Èṣù lórúkọ jẹ́, ẹ lọ wórí kí ẹ̀ òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún. The man is just compassionate. Tí nǹkan bá ní, tíyàn bá ní problem, Èṣù ó máa ń mú, ó máa ń mọ ọmú lára ẹ̀jọ́ ẹni tó ní ọ̀rọ̀ lọ. Inú Bible gọ́sẹ̀, Bible sọ nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bóyá nífẹ̀ẹ́ ara ẹ̀. Ẹ wá lọ ń tarnish orúkọ irú èèyàn bẹ́ẹ̀. Èṣù, jọ má bínú o. Ìgbà tí mo demonize ẹ, àìmọ̀ ní o, mi ò mọ̀ kankan pọ̀ ń sọ ọpọlọ dẹ̀ ti pé o. Ẹ́ kí nǹkan máa ba ọkọ̀ olúko jẹ́. And for your information, tí nǹkan tí mò ń sọ ẹ̀ tó bá wò pé ẹ fàyà ló tọ́ sí mi, ibi táwọn baba ńlá wa wà, àwọn tó kọ́kọ́ sọ èdè tí mò ń sọ lẹ́nu yìí, kó jẹ́ fàyà lọ wà, ibẹ̀ lèmi tó fẹ́ lọ bá wọn. Mi ò ń sọ máa lè ojú á lè ti Ọlọ́run yín pé òun dá àwọn èèyàn kan, òun wá kó gbogbo ìran yẹn sínú iná. Ojú á lè ti Ọlọ́run yín pé failure ni. Tèmi dẹ̀ mọ̀ pé Elédùmarè tiwa, Elédùmarè tiwa ò ṣe failure, kò dá wa torí iná.